Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ lágbo òṣèré ilé wa lọ́sẹ̀ tó kọjá yìí. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Ìyábọ̀ Òjó? Mercy Aigbe bara jẹ́ gidigidi níbi òkú ìyá ẹ̀. Àwọn èèyàn yìí mà fẹ́ẹ́ kó bá Kẹ́mi Àfọlábí. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Priscilla àtọkọ ẹ̀ ní Kẹ́ńyà? Ẹgbẹ́ àwọn onítìátà ti sọ̀rọ̀ lórí Bàbá Lérè Pàímọ́ táwọn èèyàn ló ti kú. Lizzy Anjorin ti fún Dayọ̀ Amusa lésì o, ó níjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ẹ̀ ń bá ń bóníre yọ̀ yóò ríre ayọ̀ lóṣèré ilé wa tó rẹwà dáadáa ní Fúnkẹ́ Akíndélé tí gbogbo èèyàn ń pè ní Lẹ́ẹ̀tì fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bó ṣe ṣàbẹ̀wò sí òṣèré ẹgbẹ́ ẹ̀ tí wọ́n tún jọ ọjọ́ rẹ̀, ìyẹn Ìyábọ̀ Òjó, láìpẹ́ yìí. Ṣé kìí ṣe tuntun mọ́ pé àwọn méjèèjì ti jọ wà látàyè alálùmọ́lẹ̀, tí Fúnkẹ́ Akíndélé sì ti fìgbà kan jáde tó sì sọ ń pa ìrànlọ́wọ́ tí Ìyábọ̀ Òjó ṣe fún un nígbà tí nǹkan ò tí ì bọ́ sójú ẹ̀ fún wọn. Èyí ló mú kóṣèré náà ṣàbẹ̀wò sí Ìyábọ̀ Òjó lọ́sẹ̀ tá a lò tán yìí. Kì í sì ṣe àbẹ̀wò lásán o, àbẹ̀wò ẹ kú oríire ilé tuntun lòṣèré náà lọ́ọ́ ṣe sí Ìyábọ̀. Ilé rẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ kọ́, èyí tí wọ́n ló wà ní Banana Island ní Fúnkẹ́ ti lọ́ọ́ kí Ìyábọ̀ Òjó, tí wọ́n sì gbé fídíò náà jáde. Nínú fídíò ọ̀hún ni Fúnkẹ́ ti ń sọ fún Ìyábọ̀ Òjó pé ibi tóun pàápàá gbé fọ́tò yìí òun sínú ilé òun níyàbọ̀ náà gbé tìyá rẹ̀ sí yìí, ni wọ́n bá ń pera wọn lọ́mọ òkú ọ̀run, tí wọ́n sì ń ṣàwàdà pé ojú àwọn ìyá àwọn tó ti kú ń tọ́ àwọn. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó ń sọ fóṣèré tí wọ́n tún máa ń pè ní ìyá àbèjì yìí pé kinní kan tó pa àwọn méjèèjì pọ̀ ní ọwọ́ òsì táwọn jọ ń lò. Ọ̀pọ̀ àwọn tó rí fídíò yìí nínú wọn dùn sí àbẹ̀wò náà, táwọn kan sì kọ síbẹ̀ pé irú èyí làwọn fẹ́ máa rí láàrin àwọn òṣèré, kì í ṣèjà tàbí kí wọ́n máa gbéra wọn ṣépè. Wọ́n ní tóníre bá ń ṣe nǹkan re láàrin wọn, kí wọ́n bá oníre yọ̀ ni. Mercy Aigbe bara jẹ́ níbi òkú ìyá ẹ̀. Kò sẹ́ni tó máa ń fẹ́ kí arúgbó rẹ̀ lọ, kódà bó ṣe wù kí wọ́n dàgbà tó. Èyí náà ló ṣẹlẹ̀ sí arẹwà òṣèré ilé wa ní Mercy Aigbe. Ṣe ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 28 oṣù kọkànlá yìí ni wọ́n fi eérú fún eérú, tí wọ́n fi yèèpẹ̀ fún yèèpẹ̀, tí wọ́n sì tẹ́ màmá rẹ̀, Madam Grace Abisola Owódùnní, sílé ìkẹyìn. Nígbà tí wọ́n kọ́kọ́ ń ṣe àìsùn alẹ́ onígbàgbọ́ tí Mercy ń jó tẹ̀lókù màmá rẹ̀ ló ti kọ́kọ́ ń sunkún. Níṣẹ́ ló ń domi lójú pòròpòrò bó ṣe ń tẹ̀lókù náà lọ. Nígbà tí wọ́n tún wá ń ṣe ìsìn fún ìyá náà lásìkò tó tó àkókò tí wọ́n fẹ́ẹ́ gbé wọ káàlẹ̀ lọ, Mercy àtàwọn àbúrò rẹ̀ fojú ro, inú wọn ò dùn rárá. Nígbà tí wọ́n sì ń ṣe ìsìn ní etí ibojì, ẹkún lòṣèré náà bú sí tó fi ń kíyà rẹ̀ pó dìgbò ṣe. Bẹ́ẹ̀ làwọn ọmọ ìyá rẹ̀ yòókù náà ń sunkún. Ṣùgbọ́n gbágbáágbá lọkọ òṣèré yìí, ìyẹn Alhaji Kazeem Adeoti, wà lẹ́yìn rẹ̀ láti ṣàtìlẹ́yìn fún un àti láti kí i pẹ̀lẹ́. Kódà nígbà tó ṣèré náà ń sunkún, ọkùnrin mákẹ́tà yìí ló lọ́ọ́ mú aṣọ fún Mercy láti nu ojú rẹ̀ tó sì ń rẹ̀ ní pẹ̀lẹ́. Nínú ọ̀rọ̀ ọkọ Mercy, ìyẹn Alhaji Adeoti, níbi ètò ìsìnkú náà ló ti sọ pé màmá jẹ́ ìyá ìyàwó mi, mo máa ń pè wọ́n ní ìyá mi gangan nítorí àjọṣepọ̀ ìyá àtọmọ tó dára ló wà láàrin èmi pẹ̀lú wọn. Nígbà tí mo sì mọ̀ wọ́n fún ìgbà àkọ́kọ́ ni wọ́n ti nífẹ̀ẹ́ mi, tí wọ́n sì mú mi bí ọmọ wọn, tí wọ́n sì sọ fún mi pé ìwọ ni àkọ́bí mi lọ́kùnrin o. Eléyìí sì jẹ́ ohun tí mo dì mú ṣinṣin lọ́kàn mi, pẹ̀lú wípé èmi pàápàá ti pàdánù màmá mi láti nǹkan bí ọdún 8 sẹ́yìn. Èyí sì mú kí n fẹ́ràn màmá náà gan-an. Àsìkò kan wà tí màmá ń gbé pẹ̀lú mi nílé wa ńgbà tí ara wọn kò yá. Àjọṣepọ̀ tó dán mọ́rán dáadáa ló wà láàrin wa. Èmi náà sì ṣètọ́jú wọn dáadáa ńgbà tára wọn kò yá. Fún ògo Ọlọ́run, a ṣa gbogbo agbára wa. Olùfọkànsìn tòótọ́ ni màmá náà. Àdúrà mi sì ni pé kí Ọlọ́run fún màmá nísinmi ayérayé, kọ́lọ́run sì dárí àwọn ọmọ wọn tí wọ́n fi sílẹ̀. Báyìí ni ọkọ Mercy sọ ń bi òkú ìyá tó bí ìyàwó rẹ̀. Bá ò bá sì ní í purọ́, àwọn ọmọ olóògbé yìí ṣe ẹ̀yẹ tó dáa fún ìyá wọn. Níṣe ni wọ́n ṣe gbọ̀ngàn tí wọ́n ti ṣe ayẹyẹ ìsìnkú àtètò alẹ́ onígbàgbọ́ lọ́ṣọ̀ọ́ dáadáa. Gbogbo ibẹ̀ ló dùn wò. Bẹ́ẹ̀ làwọn eléré ìbílẹ̀ láti ìpínlẹ̀ Ẹdó wá fi eré dá wọn lárayá níbi ìsìnkú náà, tí Mercy Aigbe pàápàá sì ràn bí òkòtó tó ń jó sí orin tí wọ́n fi èdè ìlú wọn kọ. Kìnní kan táwọn èèyàn fẹ́ràn tí wọ́n sì lu Mercy lọ́gọ̀ọ́ ẹnu sí ní ìmúra òṣèré náà. Wọ́n ní ká má purọ́, ká mú tẹ̀gàn kúrò. Yàtọ̀ sí pé òṣèré yìí rẹwà lóbìnrin, ó tún mara mú dáadáa. Aṣọ funfun ni gbogbo àwọn ọmọ olókùú wọ̀ lóòótọ́, ṣùgbọ́n èyí tó ṣèré yìí wọ̀ yàtọ̀. Kò sì sẹ́ni tó máa rí aṣọ náà tí ò ní mọ̀ pé aṣọ olówó ńlá ni. Gèlè, ìborùn àtàwọn ẹ̀ṣọ́ tó ṣèré yìí ló sì bára wọn mu rẹ́gí. Bẹ́ẹ̀ ni gbogbo rẹ̀ dúró sí i lára dáadáa. Ọ̀pọ̀ àwọn tó rí fọ́tò tọmọbìnrin náà yà ni wọ́n ń lù lọ́gọ ẹnu, táwọn míín sì ń sọ pé bó bá di ká jáde tán, ká múra, ká sì múra dáadáa, ká máa dáni lọ́rùn.
Wọn ló fẹ́rẹ̀ má sí ẹlẹgbẹ́ Mercy Aigbe. Àdúrà làwọn olólùfẹ́ rẹ̀ ń gbà fún un pé ọmọ rẹ̀ á gbẹ̀yìn òun náà, iwájú tí màmá kọjú sí á dára, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Priscilla àtọkọ ẹ̀ ní Kẹ́ńyà? Bá a ṣe ń kọ̀ròyìn yìí, inú ayọ̀ àtìdùnnú lọmọ òṣèré ilé wa ní Priscilla Àjọkẹ́ Mkambala àtọkọ rẹ̀ wà. Béèyàn bá sì ráwọn àwòrán tí wọ́n ń gbé jáde tí wọ́n fi ń dáwọ̀ọ́ dùnnú tọ̀hún, yóò mọ̀ pé lóòótọ́ lóòótọ́ inú ayọ̀ ńlá ni wọ́n wà. Lóòótọ́ ni pé kì í ṣe páwọn tọkọ-tìyàwó yìí ṣẹ̀ṣẹ̀ ń gbé nǹkan rere ṣe, oríṣiríṣi àṣeyọrí ni wọ́n ti ṣe, ṣùgbọ́n èyí tó ṣẹ̀ṣẹ̀ kún èyí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ tí wọ́n gbé jáde yìí làwọn èèyàn fi ń bá wọn yọ̀ tí wọ́n sì ń kí wọn kú oríire. Ṣó ti tọ́jọ́ mẹ́ta tọ́rọ̀ náà ti ń lọ bí àhesọ lórí ayélujára pé Priscilla àtọkọ ẹ̀ ti ra lé? Kò sì pẹ́ tárẹwà ọmọbìnrin tó fẹ́ wọn ní Tanzania náà fi jáde tó sọ pé àwọn ti ra ilé sílùú Èkó, bẹ́ẹ̀ làwọn sì tún rà sí orílẹ̀-èdè Kenya, àti pé ńgbà tásìkò bá tó, àwọn aṣojú àwọn ilé náà síta. Lọ́sẹ̀ tá a lò tán yìí ni wọ́n ṣe àfihàn ilé tuntun tí wọ́n rà sí orílẹ̀-èdè Kenya yìí. Tá ò bá sì ní í purọ́, ẹni tí ó pẹ̀gàn àjànàkú ni yóò sọ pé òun rí nǹkan fìrí. Tá a bá rẹ́ni ká kúkú sọ pé a rẹ́rìn. Ilé ńlá tó tóbi tó sì dùn wò tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ dáadáa ní ilé tí wọ́n kùn láwọ̀ funfun náà, àfi bí ààfin ọba. Ọ̀pọ̀ èèyàn ló ti ń káwọn tọkọtaya náà kú oríire tí wọ́n sì ń gbàdúrà fún wọn pé ara wọn yóò lólé náà, yóò sì tún kọ́ èyí tó jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan tiẹ̀ sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni o. Wọ́n ní báwọn èèyàn kan ṣe ń ṣépè fáwọn tọkọ-tìyàwó náà ni wọ́n ń ṣoríire sí i. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ lọmọbìnrin tó rẹwà dáadáa náà ti ṣojú tó sì bá wọn polówó ọjà wọn níṣe tó ṣàbẹ̀wò sí Nàìjíríà yìí. Ká má gbàgbé pé àìpẹ́ yìí náà nìyá tó bí Priscilla, ìyẹn arẹwà òṣèré ni Ìyábọ̀ Òjó náà ra ilé sí agbègbè àwọn olówó nílùú Èkó, ìyẹn Banana Island. Bàbá Lérè Pàímọ́ kò kú o. Ẹgbẹ́ àwọn òṣèré ilé wa, The Association of Nigeria Theatre Arts Practitioners, ANTP, ti sọ pé àhesọ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá lọ̀rọ̀ táwọn kan ń gbé kiri nípa òṣèré ilé wa ní Ọ̀làlérè Ọ̀ṣùnpàìmọ́ tí gbogbo èèyàn mọ̀ sí Lérè Pàímọ́ pó ti kú. Wọ́n ní kò sóòótọ́ kankan ńbẹ̀, bàbá àgbà tó jọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ yìí ṣì wà láyé, kò kú o. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ẹgbẹ́ náà lápapọ̀ Adéjùwọ̀n Olúfẹ́mi fi síta lórí báwọn kan ṣe ń gbé kiri pé bàbá náà ti kú ni wọ́n ti sọ pé kò sóhun tó ṣe Lérè Pàímọ́. Wọ́n ní bàbá náà wà láyé, ó sì wà nílera pípé. Ó ní a fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo èèyàn pé ọ̀rọ̀ tó ń jà rànyìn lórí ayélujára nípa olóyè Ọ̀làlérè Ọ̀ṣùnpàìmọ́ pé wọ́n ti kú kì í ṣòótọ́ rárá o, irọ́ tó jìnnà sóòótọ́ ni. A ti fìdí eléyìí múlẹ̀ látẹnu ìyàwó bàbá onílé ọlá, ó sì sọ fún wa pé àlàáfíà ni wọ́n wà. A bẹ̀ yín pé kí ẹ má gba irọ́ tí àwọn èèyàn ń gbé pòòyì ẹnu lórí bàbá àgbà yìí. Ẹgbẹ́ náà wàá rọ àwọn èèyàn pé kí wọ́n máa fìdí òótọ́ múlẹ̀ nípa ìròyìn yòówù tí wọ́n bá fẹ́ gbé jáde. Ká má gbàgbé pé àìpẹ́ yìí làwọn kan ń gbé ìròyìn náà kiri orí ayélujára pé bàbá àgbà yìí ti kú, ṣùgbọ́n tẹ́gbẹ́ àwọn òṣèré ti jáde báyìí pé kókó lára tàgbò òṣèré náà le. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ìròyìn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ náà. Wọ́n ní kí làwọn èèyàn fẹ́ gbà nù kí wọ́n máa gbé ìròyìn tí kì í ṣòótọ́ kiri. Kẹ́mi Àfọlábí ti ta sáwọn kan o, làwọn èèyàn bá ní kí wọ́n yéé sọ pé òṣèré kan ló ń bá wí. Òṣèré ilé wa tó rẹwà dáadáa ni Kẹ́mi Àfọlábí tún sọ̀kò ọ̀rọ̀ làwọn kan o. Bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ ẹnikẹ́ni, ẹni tọ́rọ̀ náà bá wí yóò ti mọ̀ rẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ti kìlọ̀ fáwọn tó ń sọ pé òṣèré kan ló ń bá wí pé kí wọ́n má dá wàhálà sílẹ̀ níwọ̀n ìgbà tó ṣèré náà ti dárúkọ ẹnikẹ́ni, tó sì tún sọ pé aláàjì àtàlájà wọn ò lè máa sọ pé ẹnìkan ló ń bá wí, kí wọ́n má di ọ̀rọ̀ tí kì í ṣe tòṣèré náà mọ́ lọ́rùn. Kò sẹ́ni tó mẹni tí Kẹ́mi ń bá wí lóòótọ́, ṣùgbọ́n jọ pé ohun tẹ́ni náà ṣe kò dùn mọ́ nínú, kò sì fẹ́ nǹkan náà rárá. Èyí ló fi gbé ọ̀rọ̀ kan jáde lórí ìkànnì rẹ̀ tó sì kọ síbẹ̀ pé béèyàn bá yàgò pátápátá fún ẹni tó kórìíra èèyàn, eléyìí jẹ́ ọ̀nà láti dáàbò bo ara rẹ̀ àtààyè tó wà. Èyí kì í ṣe pé irú ẹni bẹ́ẹ̀ kò lójútì tàbí pé nǹkan tí ò tó nǹkan ló máa ń ra kàkà mọ́. Tí mi ò bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ayélujára, mi ò bá ẹ sọ̀rọ̀ lójú ayé náà nìyẹn. Àwa ò kì í ṣojú méjì ń bí o. Má wàá sá sí abẹ́ ẹ̀sìn kó o máa sálámọ̀ sí mi nítorí mi ò ní dá ẹ lóhùn o. Ìwọ èṣù èèyàn, àwọn aláàjì àtàlájà sọnù. Ohun tí Kẹ́mi Àfọlábí sọ rèé táwọn èèyàn fi ń bá ya pátánì ọ̀rọ̀ náà káàkiri. Ṣùgbọ́n ohun táwọn èèyàn kan ń sọ ni pé ẹni tó sọ̀rọ̀ fúnra rẹ̀ ló mọ̀ túmọ̀ ohun tó sọ àtẹni tó ń bá wí, káwọn kan má bàa túmọ̀ ọ̀rọ̀ náà síbi tí ò yẹ kó ṣèré kan ló ń bá wí. Ẹnìkan kọ sábẹ́ ohun tí Kẹ́mi sọ yìí pé ohun tí Dayọ̀ Amusa pàápàá ń yẹra fún nìyí o. Ẹlòmíín náà tún kọ pé ṣé gbogbo yín lẹ ti rí ohun tí Kẹ́mi kọ yìí o? Kẹ́nìkan tó jáde kó tó máa sọ pé òun ni Kẹ́mi ń bá wí, Àwọn Aláàjà àtàlájì ìsọnù ló kọ o. Obìnrin kan tó pera ẹ̀ ní Ọdún Ayọ̀ sọ pé ìdí tí mo fi máa ń sọ pé tó o bá ń ṣe àìdáa sí mi, má wulẹ̀ worí ìkànnì mi lórí ayélujára, nítorí o máa rò pé ìwọ lohunkóhun tí mo bá kọ síbẹ̀ wà fún. Ṣé èèyàn ò lè kọ̀rọ̀ sórí ìkànnì rẹ̀ mọ́ ni? Nítorí mi ò mọ̀dí tẹ́yìn kan fi ń sọ pé ṣẹ́mi Kẹ́mi gbé, ṣẹ́mi Kẹ́mi gbé, ṣó dárúkọ ẹnikẹ́ni ni? Báyìí lobìnrin náà sọ, táwọn míín náà sì ń sọ pé jẹ́jẹ́ lòṣèré yìí sọ̀rọ̀, ẹni tó sọ ọ́ sí náà sì ti mọ̀, kí wọ́n má máa bá a ronú pé ẹni báyìí ló ń bá wí nígbà tó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lolólùfẹ́ Kẹ́mi kan ní, ẹ jọ̀wọ́, ẹ má kó bá Kẹ́mi Àfọlábí o, ẹ má fọ̀rọ̀ tí kì í ṣe tiẹ̀ rẹ lára o, ẹ mọ̀ pé jẹ́jẹ́ ló máa ń lọ o, kì í báàyàn fa wàhálà, ẹ má kọ̀rọ̀ bọ́ lẹ́nu o, ohun tí ò bá sì sọ séèyàn tàbẹ́ni tí ò bá bá wí, ẹ má dìjà sílẹ̀ kẹ́ ẹ sọ pé tọ̀hún ló ń bá wí o. Wàhálà ẹ̀yin ará orí ayélujára yìí ti pọ̀ jù jàre. Bẹ́ẹ̀ lọmọbìnrin náà sọ. Lizzy Anjorin ti fún Dayo Amusa lésì o, ó níjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé akúkú ti sọ fún yín síwájú pé season film lọ̀rọ̀ àwọn òṣèré ilé wa méjèèjì ní Dayo Amusa àti Lizzy Anjorin? A ṣàlàyé fún yín pé kì í ṣe ohun téèyàn máa wò tán lẹ́ẹ̀kan, àti ìkófánlẹ̀ tí fà ti ń ṣe lọ̀rọ̀ náà dà báyìí, pẹ̀lú bí Lizzy Anjorin náà ṣe jáde tó sì ti fún Dayo Amusa lésì ọ̀rọ̀ tí òṣèré náà sọ nínú nǹkan tó fi ránṣẹ́ sí i láìpẹ́ yìí, níbi tó ti kìlọ̀ fún un pé kò gbọ́dọ̀ dárúkọ ọmọ òun nínú ohunkóhun tó bá gbé jáde. Bẹ́ẹ̀ ló sọ pé òun kò nífẹ̀ẹ́ sí i láti bá a dán ohunkóhun pọ̀, kí Lizzy jókòó sáàyè rẹ̀, kóun náà jókòó sáàyè òun, nítorí àwọn méjèèjì dàbí ìlà méjì tí ó lè pàdé ara wọn. Èyí ni Lizzy Anjorin náà fèsì sí, tó sì sọ pé àfi kí Dayo mọ̀ wọn ara ẹ̀ ni o, kó sì má kọjá ààyè ẹ̀, kó má wà fóun, bí bẹ́ẹ̀ kọ́ òun ó wọ́ ńlẹ̀ tuurutu. Òṣèré náà ní, Dayo, mo róhun tó kọ ọ́, màá sì fún ọ lésì. Dayo, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, ọ̀rọ̀ èmi pẹ̀lú rẹ ò làjà lọ o, mo rò pé o mọ àwọn òfin mi. Àkọ́kọ́ ni pé mi ò ní wá fún ẹ, mi ò ní lọ́wọ́ sí ṣubú ẹ, mi ò sì ní kọjú ìjà sí ẹ. Ṣùgbọ́n tó o bá ṣe lòdì sí àwọn òfin mi yìí, tó o bá rú òfin mi àkọ́kọ́, Dayo, wàá kábàámọ̀ rẹ̀ títí ayé lórí ohun tí màá fi fún ọ lésì. Ọ̀rọ̀ ẹnu lájọ máa fúnra wa tó o bá ṣe lòdì sófin mi, ṣùgbọ́n ọ̀nà tí màá gbà wá fún ọ, wàá kábàámọ̀ láyé rẹ. Màá rí i pé o kábàámọ̀ pé o wá fún mi. Mi ò ní kọ́kọ́ wá fún ẹ o, mi ò ní kọjú ìjà sí ẹ o. Ìyá tó dáa ló tọ́ mi, ó sì kọ́ mi pé kí n má dá sí ohun tí ó kàn mí. Èèyàn jẹ́jẹ́ tó nínú tó dáa, tó sì máa ń lọ jẹ́jẹ́ rẹ̀ ni mí. Mi ò bú ọ rí, ṣùgbọ́n o ti sọ̀rọ̀ oríṣiríṣi sí mi. Ṣùgbọ́n mo máa ń fún èèyàn bí irú rẹ láàyè tó pọ̀. Kò sí bí mo ṣe lè dẹ́ ẹ lóhùn tó ò ní lọ sí kóòtù. Mo mọ̀ pé èmi kọ́ ni ẹni àkọ́kọ́ tẹ́ ẹ máa dojú ìjà kọ. Ẹ ti ṣe é fọ́pọ̀ èèyàn, ṣùgbọ́n tèmi lẹ máa fi ṣe gbẹ̀yìn. Báyìí ni Lizzy Anjorin sọ. Lẹ́yìn èyí ló bẹ̀rẹ̀ sí í ṣépè fún òṣèré náà àti màmá rẹ̀. Àwọn èpè tí ò ṣe máa sọ jáde lẹ́nu ló ń gbé òṣèrébìnrin náà àti gbogbo ẹbí rẹ̀ ṣẹ́. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ṣàkíyèsí ni pé Lizzy tẹ̀lé ìkìlọ̀ tí Dayọ̀ fún un pé kò gbọ́dọ̀ dárúkọ ọmọ òun o, nítorí inú gbogbo ọ̀rọ̀ tó sọ náà kò dárúkọ ọmọ Dayo Amusa sí. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, Dayo Amusa ò tí ì dá Lizzy Anjorin lóhùn o, kò sì sẹ́ni tó mọ̀ bóyá ó máa fèsì sí ohun tí òṣèré náà sọ.